Létí ó yẹ kẹ́ ti máa gbọ́ Òkìkí Malik gbórúkọ lọ́hùn sókè.
Aramen, Aroyi, many many name one leo, ha rẹpẹtẹ, Aláwù, Rọ̀ṣúlù, jẹjọ́ ta tó ń gbé gidi náà, ha bàbẹ̀jẹ́, àṣàrà ìlú lọ́pàá, kọ́kọ́ sẹ́nu tipa, mi ṣàbí going after, ha máa gbọ́, wàákà, ìkà, ẹ̀rọjọ́ ẹ̀, ẹ̀rọjọ́ bíi tálákà, bastard, ẹ̀jẹ̀ lójú bíi ti ṣetán, kéwù gan, kéwù pa, zayin fọtaza, zayin domozu, zazu, búwẹ́sì.
Máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ọmọ àwẹ̀tìlú Kaolaki níbi tá máa ti ń pe gọ́dù o. Ọkọ̀ máa pàdé àánú tó bá finú kan pé gọ́dù o. Ikú tó ń pààyàn o, kó má wá wá débi. Zazu ọ̀rọ̀ ẹ̀sìn Malik music òkìkí orin ni mo fi ń ga o. Malik boy no send o. Ọlọ́run ó ń gbowó lọ máa gbọ́ ọ̀rọ̀ àtàtà o. Àlà àlà ni mo ní tó ń gbé mi gòkè o. Jẹ́ ká jọ ṣẹ̀sìn o. Òkìkí ambassador o. Set àwọn bàbá olówó. Zazu ọ̀rọ̀ ẹ̀sìn o. Kí ó tí mo mọ̀ ìṣe gájò. Ẹ̀sìn tí mo sìn ìṣe gájò. Nílé wa, a ò ní wọ bàtà ọ̀fọ̀ o.